Ìlú Ìdànrè ní ìpínlẹ̀ Ondo, ó jẹ́ ìlú kan gbòógì tó ń pèsè èrè oko kòkó tó pọ̀ jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ufẹ̀ Òkè ni wọ́n ń pè é nítorí pé àwọn èèyàn ibẹ̀ tẹ́lẹ̀ rí ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n ti wá nípasẹ̀ Ọlọ́fin Ayémítàn tí ó jẹ́ ọmọ sí Odùduwà tí ṣe baba ńlá ìran Yorùbá. Lára àwọn àdúgbò tó jẹ́ gbajúgbajà ní Ìdànrè ní Òde Ìdànrè, Àtọ́sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibùdó ìṣẹ̀ǹbáyé kan tó jẹ́ káríayé ó ní Òkè Ìdànrè, èyí tí àjọ UNESCO gbà wọlé lọ́dún 2007 gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ àti ìgbafẹ́. Ọ̀wá ní orúkọ ọba ìlú Ìdànrè ń jẹ́. Òkè Òfẹ̀ yìí ni àwọn èèyàn ìlú Ìdànrè gbé fún ọ̀pọ̀ ọdún láti bí ọdún 1932. Bẹ́ẹ̀ ni igi ìráyè wà ní ẹnu ọ̀nà àbáwọlé sí Òkè Ìdànrè. Òkè yìí ní àtẹ̀gùn tí ó tó 650 láti lè gùn dé orí òkè náà. Lórí òkè yìí bákan náà ní ibùdó ààfin Ọ̀wá, ojúbọ ìṣẹ̀ǹbáyé, ojú ẹsẹ̀ agbóògùn, omi apara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdànrè ìlú ìṣẹ̀ǹbáyé, Ìdànrè wẹ́nẹ́ù, Ìdànrè mojú ọba, ọmọ afilà sójú ṣẹ̀yẹ, ọmọ afilà sójú ṣoge, Ìdànrè.